Níṣẹ́ láriwo ńlá ló máa sọ ní ìlú Àkúrẹ́ tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ondo nígbà tí wọ́n pa gbajúgbajà ọmọ jayéjayé àti alágbára ìlú Àkúrẹ́ ní Sunday Bayo, ẹni tó pè yẹn mọ̀ sí Ṣébáyọ̀, tí wọ́n pa á nípakúpa o, tí wọ́n sì fìbọn fọ́ gbogbo orí àti ọrùn ẹ̀ sílẹ̀. Bàbá ń sọ̀rọ̀ àwọn gbajúmọ̀ ọmọ jayéjayé tí wọ́n gbajúmọ̀ tí wọ́n lórúkọ ní ìlú Àkúrẹ́, òdú ni Sunday Bayo tí gbogbo èèyàn mọ̀ sí Ṣébáyọ̀, kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Lọ́jọ́ Àbámẹ́ta, ìyẹn ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá tí í ṣe ọjọ́ kẹsàn-án oṣù kejìlá tá a wà yìí ní ìròyìn máa jáde pé wọn kò rí Sunday Bayo, wọn ò rí mọ́ o, tó sì jẹ́ pé gbogbo ìlú Àkúrẹ́ ní ìròyìn náà ṣe ní kàyéfì tán bẹ̀rẹ̀ sí ni máa wá ọkùnrin náà kiri. Ṣùgbọ́n ìmọ̀ ńlá ló máa ṣẹlẹ̀ nígbà tó di ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ kọkànlá oṣù kejìlá tá a wà yìí, ìyẹn Monday, nígbà tí wọ́n rí òkú Ṣébáyọ̀ ní agbègbè kan tí wọ́n ń pè ní Ìjàpọ̀ ní ìlú Àkúrẹ́, tó sì jẹ́ pé inú mọ́tò ni wọ́n máa ti bá òkú Ṣébáyọ̀ tí wọ́n ti fi ìbọn fọ́ orí ẹ̀ àti gbogbo ọrùn ẹ̀ sílẹ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀. Kódà inú àgbàrá ẹ̀jẹ̀ ìní òkú Ṣébáyọ̀ wà. Níṣẹ́ láriwo ńlá máa sọ ní ìlú Àkúrẹ́ táwọn èèyàn ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, tọ́pọ̀ èèyàn sì gbàgbọ́ yìí pé àwọn agbanipa ni wọ́n lọ pa Ṣébáyọ̀ nípakúpa náà. Nígbà tó ń sọ̀rọ̀, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, arábìnrin Fúnmiláyọ̀ Ọdúnlámì, ó láwọn ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà o, ó láwọn ti bẹ̀rẹ̀ wádìí àti pé láìpẹ́ láì jìnnà ní làwọn yóò fojú àwọn oníṣẹ́ ibi tó dẹ̀mí Ṣébáyọ̀ tó dá lóró. Ní báyìí, níṣe ni gbogbo ìlú Àkúrẹ́ ló kan gúgò lórí ikú Ṣébáyọ̀, tí kò sì sẹ́ni tó tì lè sọ ibi tí ikú ẹ̀ ti wá, ìyẹn àwọn tó pa á dásìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí.